Àlàáfíà ni tán bá ti lè pa yín lẹ́nu mọ́. Irú nísìnyí bọ́n ìpa mí lẹ́nu mọ́ sí tí mi sọ̀rọ̀ mọ́ lórí rédíò, àlàáfíà ti dé nìyẹn. Làwọn n tó ń pè ní Islam gan làwọn ṣe, torí Islam túmọ̀ sí pé nínú Quran chapter 2 verse 216, Ànábì sọ pé ntàlà sọ fún un ni pé a ṣe ìjà jíjà ní ọ̀ranyàn fún yín.
Quran chapter 2
verse 216, Suratu Baqarah. Lọ bá àwọn kèfèrí jà, àwọn tí yóò ṣe ẹ̀sìn àwọn. Èyí tó tẹ̀ ga jùlọ ni àwọn Jew àtàwọn Christian. Quran chapter 9 verse 29, Suratu Toba. Àwọn Jew àtàwọn Christian gangan ni kókó, àwọn gangan ni kèfèrí jùlọ. Kì í ṣe àwọn abọ̀rìṣà gan, àwọn abọ̀rìṣà kan wọ́n tún kèfèrí bíi Christian lọ́dọ̀ Muslim.
So Jésù.
Lọ báyàn áńgẹ́lì Ọlọ́run tó wá ń fipá mú, tó ń kì lọ́rùn mọ́lẹ̀, jẹ́ pé yéé, áńgẹ́lì máa ń kí èèyàn ni pé àlàáfíà fún yín tó bá dé. Ẹ ní kan fi hàn yín ibi tó wà pé áńgẹ́lì wá bá Muhammed yìí, ó wá kí pé àlàáfíà fún ọ kó tó máa fún message. Wọn ló kì í lọ́rùn mọ́lẹ̀ débi pé ó mú ẹlẹ́kẹta ló ṣe àsọ fún pé ẹ yá ká Ọlọ́run rẹ.
Ìkìrọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo ẹni tó bá ti wọlé sórí ètò, kó máa bá mi tẹ love and like. Ẹ máa love program yẹn, ẹ máa like, ẹ máa share. Ah, ara àwọn olólùfẹ́ yẹn aráàlú náà ni mo gbé wá ní lónìí. Ah, ọ̀rọ̀ là ń sọ lọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ níbì kan lẹ́nìkan wá tamí lówó pé ah, wípé ẹ̀sìn àlàáfíà tí wọ́n sọ, tí wọ́n pariwo yìí, wípé àwọn ọmọ ẹnìkan tó jẹ́ wípé wọ́n kọ ìwé lórí ẹ̀sìn náà ni, tó sì kọ̀wé tí wọ́n ní báwọn àjọ mùsùlùmí wọ́n sì lọ gbé ẹni náà tìmọ̀lé ni. Wọ́n ní mo ní sí mọ́lẹ́sí àlàáfíà ni pé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn wípé àwọn fàlàáfíà sí tiwọn. Mo wá nírọ̀ ni pé ń dọ̀dọ̀ ẹni náà. Ìdí nìyí tó ta ohun tó jámílá láti wá sọ́dọ̀ ẹni náà ni pé ẹ gbọ́ tí tòótọ́ ni pé àwọn mùsùlùmí tí ìmọ̀lẹ̀ kódà gan ló di ọ̀rọ̀ ẹ̀wọ̀n. Mo ní lẹ́sìn àlàáfíà náà kọ́mọ́dàbí ẹni pé èmi náà mò ń síwájú, mò ń kẹ́yìn, ẹnu kan láti ń pọ́gbọ̀n láti ẹnu kan láti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ bàbá mi náà wà lẹ́gbẹ̀ẹ́ mi ní bẹ́ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Mo fẹ́ ẹjọ́ ń tìlọ́ lọ́hùn, ẹ bá mi dákọ̀ yín fún àwọn ará lẹ́sà. Àwọn èèyàn fẹ́ mẹ́rin pé ǹjẹ́ tòótọ́ ni títa lọ́nà tó gbé wá pé mùsùlùmí náà nìkan lẹ́wọ̀n?
Èmi ni Adébísí Adélékè, ẹni tí gbogbo àwọn èèyàn mọ̀ sí olùfẹ́ òtítọ́. Báwọn èèyàn tẹ̀ ṣe báyìí sí, àwọn mùsùlùmí gan ti dààmú.
Àwọn mùsùlùmí ti dá yín mọ̀ pé.
Wọ́n ti dààmú pé àwẹ̀ ìtúrí.
Ọkọ̀ yá àwọn tún dé.
Ẹni táwọn ṣe, ẹni tó ń ṣàjọyọ̀ pé wọ́n ti lé kò lórí rédíò láìpẹ́ yìí, wọ́n ń ṣàjọyọ̀, inú wọn ń dùn, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ media man tó lọ kọ̀wé síjọba.
Àrò tí mo bá wọn pé táwọn náà ń gbọ́kọ̀ àwọn wá. Ẹ jọ̀ọ́, bó ni ìrìn àjò ṣe jẹ́, ìrìn pé bó ni ìrìn àjò ṣe jẹ́ tó fi di pé àwọn mùsùlùmí kóra wọn jọ tó tì í mẹ́wọ̀n?
Jẹ́rí, ní 2013 ni mo kọ ìwé kan, torí kí n má máa sọ ìtàn bí mo ṣe ti ń bẹ̀rẹ̀, torí àìmọye ó ti pẹ́ ti pẹ́ tí wọ́n ṣẹ̀ ti máa ń yọ mí lẹ́nu. Ìgbélé tó wá ga.
Ẹ kọ ìwé náà, wọ́n torí ẹ̀ tì í mẹ́wọ̀n?
Ìwé yẹn ní.
Láwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá àbí ilẹ̀ Haúsá wọn ti àbí àwọn mùsùlùmí ilẹ̀ Haúsá?
Kì í ṣe Fúlàní.
Kí ṣe Fúlàní, Yorùbá náà ni.
Yorùbá.
Bó ṣe jẹ́ sí àlàáfíà tó, ẹ bá a sọ̀rọ̀ àlàyé fún wa.
Ẹ̀sìn àlàáfíà ni tán bá ti lè pa yín lẹ́nu mọ́. Irú nísìnyí bọ́n ìpa mí lẹ́nu mọ́ sí tí mi sọ̀rọ̀ lórí rédíò, àlàáfíà ti dé nìyẹn. Ṣùgbọ́n pé kò ṣe máa sọ̀rọ̀ yẹn ìṣàlà ìyẹn tó ẹni tán bá rí subdue, tán bá rí pa lẹ́nu mọ́, ẹni tí ò lè gbé mú mọ́, tó gbé mú mọ́, ẹ̀ gbà yẹn ní àsìn àlàáfíà nìyẹn. Nǹkan tó ń pè lálàáfíà nìyẹn. Nǹkan tó ń pè ní Islam gangan ni surrender.
Ẹ ká mọ́ àwọn kọ́nà yẹlẹ lẹ bó ló ti pé wọ́n gbé yín.
Islam làwọn, nǹkan tó ń pè ní Islam gan làwọn ṣe, torí Islam túmọ̀ sí pé nínú Quran chapter 2 verse 216, Ànábì sọ pé ntàlà sọ fún un ni pé a ṣe ìjà jíjà ní ọ̀ranyàn fún yín.
Quran chapter 2
verse 216, Suratu Baqarah. A ṣe ìjà jíjà.
Ìgbẹ́ kúrò ọ̀dọ̀ yín.
Wọ́n ti mọ̀ mí pé tèmi bá sọ lórí.
Ẹ tún máa sọ.
Àmọ́ rí a gbé àyèmí nǹkan tó wà bẹ́ẹ̀ ni mo sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Tèmi bá kóòtù ẹ̀yìn sọ fún yín tó wà bẹ́ẹ̀. Quran chapter 2 verse 216, Suratu Baqarah.
Baqarah.
Ànábì sọ fún wọn pé ntọ́ sọ fún òun nìyẹn, tó sì kan gbogbo wọn pé a ṣe ìjà jíjà ní ọ̀ranyàn fún yín àti fún ànábì àti fún gbogbo ẹni tó bá ń tẹ̀lé wọn. So gbogbo ẹni tí nǹkan tó ń pè ní Islam ni pé lílọ bá àwọn kèfèrí jà, àwọn tí yóò ṣe ẹ̀sìn àwọn. Èyí tó tẹ̀ ga jùlọ ni àwọn Jew àtàwọn Christian. Quran chapter 9 verse 29, Suratu Toba. Àwọn Jew àtàwọn Christian gangan ni kókó, àwọn gangan ni kèfèrí jùlọ. Kì í ṣe àwọn abọ̀rìṣà gan, àwọn abọ̀rìṣà kan wọ́n tún kèfèrí bíi Christian lọ́dọ̀ Muslim.
So Jésù ẹ wá túmọ̀ sí wípé èyí tí wọ́n ṣe yẹn gangan, Muhammed ló authorize wọn.
Tó ń pè ní Islam gan nìyẹn. Ẹ ṣe eré táwọn nǹkan sọ pé àlàáfíà má bá yàn jẹ, wọn kàn tọ̀rọ̀, wọn fi yẹn dẹ orí àwọn èèyàn rú kọ́ má mọ ìwó lewo, ṣùgbọ́n
Inú ẹjọ́ inú verse Quran wọlé tẹ kó wà náà
tó bá wà bá àwọn Jew àti Christian jà.
Ẹ tẹnu pé tẹnu ẹ dákọ̀ rẹ̀ sìn.
Quran chapter 9 verse 29, Suratu Tawbah.
Saudi Tọ́ba, Quran chapter 9 verse 29.
29. Ó ní àwọn èèyàn oníwèé náà, àwọn èèyàn oníwèé náà, àwọn Ahlul Kitab, àwọn Jew àti Christian náà ń pè bẹ́ẹ̀. Pé so àwọn tí wọ́n bá ti gba nǹkan tánà bíi gbọ́wọ́, tán gba ọjọ́ ìkẹyìn gbọ́, so àwọn ní sábà yà ti ṣẹ̀sìn ẹ̀, tán gba nǹkan tánà bíi mú wá, ẹ lọ máa bá wọn jà.
Mú wá.
Wọ́n pa wọ́n. Ẹni tó bá fẹ́ kú nú wọn yóò san jizya. Jizya ní tax, owó pé o fẹ́ kán dẹ́mi ẹ̀ sí, o fẹ́ kú. Nínú Quran chapter 47 verse 4, Suratu Muhammadu nìyẹn. Ibẹ̀ ni wọ́n sọ pé tẹ́ bá gbá wọn mú, kán rẹ́ wa lọ́rùn, ẹ ò kẹ́ rẹ́ wọn lọ́rùn pé sọ, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ dálẹ̀, tẹ́ fẹ́ ṣàánú ẹ̀, tẹ́ fẹ́ dálẹ̀, ẹ gba ransom lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, Quran chapter 2 chapter 40
7 verse 4, Suratu Muhammadu. Àwọn wà máa sọ fún yín lẹ́nu pé
Fáàsì ẹni kí wọ́n jiyàn gbé ẹni tó bá tún gbé.
Àwọn wà máa sọ fún yín lẹ́nu pé àwọn tó ń jagun ni, pé nígbà tó ń bá ọ̀rọ̀ ogun kọ́.
Ọ̀rọ̀ ogun kọ́.
Àwọn disbelievers náà, pé disbelievers, àwọn tí ò gba ẹ̀sìn yín ni wọ́n sọ. Kì í ṣe pé Saudi ló ń bá ìlú òyìnbó jà. Saudi kì í ṣe ogun ìlú kan sí kan. Àní òun ló sọ pé n tí kẹ̀ ṣe rè, òun lẹ́rí táwọn arábí ń ṣe. So n tó ṣẹlẹ̀ sí mi ni pé mo kọ ìwé ní 2013. Mo pe title ìwé yẹn ní Muhammad Chosen to Renew the Faith. Muhammad Chosen to Renew the Faith. Inú Quran dẹ̀ ni mo ti rí title yẹn gangan tí mo fi mu jáde. Yusuf Ali translation ni. Quran yẹn ní ńlá gan. Ńgbà tó ń kọ́kọ́ gbé mi, wọ́n gbé mi lọ káàkiri, wọ́n gbé mi lọ sí local government chairman's office ní Ìbàdàn North East local government chairman's office.
Ìbàdàn ló ti ṣẹlẹ̀.
North East, lọ́nà Ìwó Road. Ibẹ̀ náà gbé mi lọ, tí wọ́n pe àwọn olórí ẹ̀sìn Islam, àwọn ti Kírísítẹ́nì àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀, tí wọ́n bá gbé mi wá síbẹ̀, tí wọ́n sọ pé ọmọkùnrin fẹ́ dà lóru, kí ló ṣe? Ó kọ ìwé kan, wọ́n ní ìwé tí mo kọ fẹ́ dà lóru, Muhammad Chosen to Renew the Faith. Ohun tí mo dẹ̀ kọ́ bẹ̀, mi ì rí nǹkan tí kì í ṣe nǹkan tó burú, nítorí pé nínú Kùránì yẹn, wọ́n dẹ̀ ní bo mo ti rí, mo fi hàn wọ́n bẹ̀ ńjọ́ náà, nígbà tí ànábì lóhun lálàá tó lá, tó rí n tó ṣẹ̀rùbá ẹ, tọ́tọ̀ pọ́n lórí áńgẹ́lì. Ṣé á lè jẹ́ áńgẹ́lì Ọlọ́run lèèyàn rí tí ó kì í lọ́rùn mọ́lẹ̀, tí tó sọ pé ìkàrà, ó yá kàwé, tó ní wọ́n lè ka?
Ṣé pé nígbà táwọn àbí áńgẹ́lì, ànábì áńgẹ́lì wá pẹ̀lú violence, ó wá pẹ̀lú ó bá nàbí ìjà ni.
Gbogbo àwọn áńgẹ́lì inú Báíbù, pàápàá áńgẹ́lì Jùbírì jùlọ tọrọ sí Maria, tó bá débẹ̀, wọ́n á kíyàn pé àlàáfíà fún yín.
Ṣé àwọn tó wọ́n yìí nísìn, àwọn ò gbà pé kíní òótọ́ ni. Inú àdìtì wo ni ló ti sọ wípé nígbà tí áńgẹ́lì dé, ó kí ànábì lọ́rùn mọ́lẹ̀? Ṣe ní proof àdìtì ẹ̀?
Ẹ no, ṣe mọ̀ pé nínú Quran chapter 96, òun gan ló yẹ kó jẹ́ chapter 1.
Ó wà ní Quran pé
Quran 96 ló yẹ kó jẹ́ chapter 1. Ibẹ̀ ni áńgẹ́lì tó ń sọ pé áńgẹ́lì ló bá pé kó kà á. Fatiha tó fi ṣe chapter 1 kan, chapter 1, ibi tó ti bẹ̀rẹ̀ 96.
Ẹ̀yin tí mo Quran ju mùsùlùmí lọ.
Òun gan ló yẹ kó jẹ́ chapter 1. So ibẹ̀ náà sọ pé wọ́n sọ pé kànká, ṣùgbọ́n ṣe mọ̀ níbi ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yẹn pé àdìsí ló máa ń ṣàlàyé Quran ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀, Kùránì.
So ńbẹ̀ ni wọ́n ti máa rí pé wọ́n ń sọ fún wa. Mo sọ pé ọjọ́ mi ìjẹun pé tó pẹ́ kan wá bá mi impromptu. Èmi máa ń ní, èmi ní gbogbo òwe lọ́wọ́ tá a máa gbé, tá a máa kà, tí ì ṣe pé àṣẹ ń fọ́ọ̀mù ẹ̀. Ẹ̀hẹ́n. So now, áńgẹ́lì kankan ìlérí nínú Báíbù pé áńgẹ́lì lọ báyàn, áńgẹ́lì Ọlọ́run tó wá ń fipá mú, tó ń kì lọ́rùn mọ́lẹ̀, ẹ́ jẹ́ pé yéé, áńgẹ́lì máa ń kíyàn ni pé àlàáfíà fún yín tó bá dé. Ẹni kan fi hàn yín ibi tó wà pé áńgẹ́lì wá bá Muhammed yìí o, ó wá kí pé àlàáfíà fún ọ kó tó máa fún message. Wọn ló kì í lọ́rùn mọ́lẹ̀ débi pé ó mú ẹlẹ́kẹta ló ṣe àṣọ fún pé ẹ yá ká Ọlọ́run rẹ.
Ìkìrọ̀.
So ni ó wá di pé ó wá ń gbọ̀n, ó ń gbọ̀n, tó sáré lọlé yéé, tó ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, tó wá lọ bá Kádíjà nínú ilé, tí yẹn wá da ṣọ́ọ̀bù ẹ, tí yẹn wá sọ fún pé ìyẹn ló sọ fún pé áńgẹ́lì Gabriel ló wá bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá áńgẹ́lì kan sọ fún pé èmi ni Gabriel látọ̀run, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ènìyàn ló sọ fún, bóyá ìṣẹ̀lẹ̀ ní sí Abrahamu náà nínú Quran, tó yẹ pé ilé àtọ́nà náà ń ṣe yẹn. Abrahamu ò ṣèlérí kankan fún Ọlọ́run pé tó bá fún mi lọ́mọ, màá fi jọ́sìn fún ọ. Kò sọ bẹ́ẹ̀ o.
Kò sọ bẹ́ẹ̀ ní Quran.
Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Quran 37 láti verse 100 kẹ́ máa kà lọ síwájú. Wọ́n ní ó ní kọ́ Ọlọ́run fún un lọ́mọ. Wọ́n ní Ọlọ́run wá fún un ní ọmọ onísùúrù kan, a forbearing son. Wọn ò sọ pé wọn ò dákọ Ismail bẹ́ẹ̀ o. Wọn ò sọ pé Ọlọ́run fún ní Ismail o. Ọlọ́run fún ní a forbearing son. So tá a bá fẹ́ máa sọ pé ọmọ wo ni ọmọ onísùúrù nínú Ismail àti Isaac, àwa ni ká lọ máa wò, ká lọ ka Bible ká tó mọ̀. Tẹ́ ẹ̀ bá ka Bible, ẹ̀ lè rí details.
Bàbá mi, ẹ má jà fọlọ́ lásán.
So, mo ti ń yà bàrá.
Ẹ ti ń yà lọ.
Mo ti ń yà bàrá.
Mo fẹ́ kẹ́ sọ bí story yẹn jẹ́, àwọn tó gbé yín tí mo jẹ́ pé ó di station.
Now, bí mo ṣe gbọ́, wọ́n ní ọmọkùnrin kan ló come across ìwé mi yẹn. Ṣe pé mo sọ pé ní local government chairman office ni mo ti gbé Quran yẹn tí mo fi hàn wọ́n nígbà tí ànábì lọ bá mọ ìyàwó rẹ̀, tí ìyàwó ẹ̀ wá mú lọ sọ́dọ̀ Wàràkà. Wàràkà yẹn ni cousin Kadija.
Catholic priest ni, àwọn àlùfáà Catholic Christian ni. So Wáràkà yẹn ló wá ń sọ fún wọn àtànàbí pé, ah, ọkọ rẹ o, n tó ṣẹlẹ̀ pé Ọlọ́run fẹ́ gbé kalẹ̀ láti lọ tún ìgbàgbọ́ nù Jésù yẹn ṣe, torí Christian ni àlùfáà yẹn. Ó ní your husband is God's chosen one to renew the faith. Which faith? Faith tí Wáràkà náà wà nínú ẹ̀, ìyẹn gbàgbọ́ nínú Jésù. So Wáràkà sọ pé ànábì ìwé láti lọ gbé ẹ̀sìn tiẹ̀ kan kalẹ̀. So wọn ní kó lọ gbé ẹ̀sìn kankan kalẹ̀ tó yàtọ̀ sí ẹ̀sìn tí ìgbàgbọ́ nínú Jésù tí yẹn gbà, torí pé ní time yẹn, àwọn Catholic túmọ̀ sí universal church, kì í ṣe orúkọ denomination. Ìjọ ọmọ lẹ́yìn Kristi káàkiri àgbáyé, kò ní orúkọ ìjọ. Catholic universal ló ń pè bẹ́ẹ̀. So
So n tí ó wà ní ìwé tí ẹ̀kọ́ rèé.
Title yẹn tí wọ́n sọ fún Tí yẹn sọ fún pé ọkọ ẹ̀ Mohammed is God's chosen one to renew the faith.
Title tó wá rí. Ó ní title ìwé yẹn.
Title ìwé yẹn ni mo fi ní Mohammed chosen to renew the faith.
Ìtọ́ tí mẹ́wọ̀n fún un.
Náà mo wá kọ láti jẹ́ kọ́ mọ̀ pé Mohammed o, ọ̀rọ̀ Jésù náà ló ń sọ fún yín o. Kì í ṣe pé bóyá wàá gbé rẹ̀ kalẹ̀ o, torí at least ẹni tó lè sọ nù Quran chapter 3 verse 55 sí 56 wípé ẹ̀yin ènìyàn, Quran 3:55-56, ohun tó ń sọ fáwọn èèyàn ni wọ́n ní Allah sọ wípé ìwọ Isa, èmi yóò pa ọ́, èmi yóò gbé wá sí ọ̀dọ̀ mi, èmi yóò gbé àwọn tó bá, èmi yóò gbà lọ́wọ́ ẹ̀san aláìgbàgbọ́, èmi yóò gbé àwọn tó bá tẹ̀lé ọ lékè àwọn tí ò gbà wá gbọ́ lọ títí lọ́jọ́ àjíǹde. Lọ́dọ̀ mi lẹ́yìn yóò padà sí, tẹ́mi sì ṣe ìdájọ́ láàrin lórí tẹ́ ń ṣe ìyapa ẹnu sí. Ìyẹn yẹn pé àwọn tó bá tẹ̀lé Jésù, Allah àwọn ló sọ fún Muhammed pé òun ó gbé wọn ga, òun ó make wọn superior sí àwọn tí wọn ò tẹ̀lé. Ṣe àrípọ̀ sọ̀rọ̀ Jésù nìyẹn? Wọ́n wá ní verse 56 nípa àwọn tí ò bá gbà á, ó ní òun Allah yóò fìyà líle jẹ wọ́n láyé ìyà àtìlẹ́yìn tó ń bọ̀, wọn sì ní olùrànlọ́wọ́ kankan. Ìyẹn ni mo tọ́ láti mú jáde pé ọkùnrin yìí máa jàre yín o, ọ̀rọ̀ Jésù ló sọ fún yín o.
Bẹ́ẹ̀ ni, pé kèé pé gbófin tuntun wá o.
Ẹ̀hẹ́n, ìyẹn yà pé Quran 46 verse 9, Surat Akaf, ibẹ̀ ló sọ pé òun ò mú ìdásílẹ̀ tuntun kankan wá. Quran chapter 2 verse 87, wọ́n sọ wípé wọ́n ní Musa afún Musa ní tírà náà, a sì rán àwọn òjíṣẹ́ wá ń ṣiṣẹ́ tẹ̀lé sí, a sì fún Isa ní àmì tó hàn gbangba, ṣe àtìlẹ́yìn fún. Ìyẹn ni wípé a fún Mose lófin, a fún Musa ní tírà, a sì rán àwọn òjíṣẹ́ wá, then after òfin, the prophets. Nítorí àwọn Bible náà nìyẹn. After law, then the prophets, then Jesus. So Jesus yẹn ló seal gbogbo ẹ̀, ó ní ìmúṣẹ àwọn òfin àti àwọn wòlíì yẹn. So ìyẹn ni nǹkan tí Muhammed sọ gbogbo ẹ̀ nìyẹn o. Wọ́n á tó aláìsọ fún wọn pé àwa ẹ nídìí láti come to the Bible tẹ́ bá fẹ́ mọ gbọ́ àlàyé gbogbo nǹkan tẹ́ ń ka yìí. Ọkùnrin ajáre yín, Jésù ló wá sọ fún yín, ẹ̀ mọ̀ ní o. Ìyẹn nìkan tí mo mú jáde.
Torí Quran gan, wọ́n lọ fà jáde nínú Bible ni.
Ẹ ṣẹ́rí, ó dáa, tẹ́ bá fẹ́ mọ̀ ṣẹ́rí, àwọn people yìí kàn ń ṣe nǹkan tí ò mọ̀gbọ́n wá. Báwo lẹ ṣe máa sọ pé nǹkan tí ìwé tẹ̀ ń kà tí ò sí detail? Ó dáa, tẹ́ bá fẹ́ sọ pé Bible, Quran detail ju Bible lọ, ẹ fi hàn mí ọmọlẹ́yìn mi Jésù méjèèjìlá àbí mélòó tiẹ̀ ni? Ẹ sọ kí Quran sọ fún wa, mélòó ni?
Ah, Quran ọmọ iye ọmọ lẹ́yìn Jésù.
Mélòó ni? Kí lorúkọ wọn?
Kò mọ̀.
Ṣé ó dìgbà tẹ́ bá ka Bible kẹ́ tó mọ̀? Ṣé rí gbogbo àwọn people tí wọ́n ń pè ní Adékú Adépọ̀jù yẹn, bí ìmọ̀ báwọn Muslim ṣe kí n ronú, ẹ̀yin rí wọn kọ́ máa tẹ́ pé gbogbo nǹkan tó máa kọ́yàn kó dá lórí Quran nìkan àti àdìsí rí. Ẹ sọ fún Adépọ̀jù, tó bá fẹ́ dẹnu ẹ̀, tó bá fẹ́ mọ̀ pé kò mọ nǹkan kan, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ Islam àti Muhammed tó fẹ́ káwọn èèyàn tẹ̀lé, sọ gbogbo ẹ̀ láti inú Quran àti hadith. Ó tán. Ìgbà yẹn ni mo tó mọ̀ pé ó ní message bọ̀ kò sí tó bá ní kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ nísìn.
Inú Bíbélì ló lọ.
Inú Bíbélì ní ọkọ lọ. Àwọn tó sì ń tọ́ka Bíbélì fún ní òtún máa sọ fún wọn wípé nígbà táwa bá mú John 14:6 jáde pé Jésù lóun lọ́nà àtòtítọ́ àti yìí, wọ́n ní version wo nìyẹn? Ìyẹn ẹ corrupt, but time tóun mú Nehemiah orí kẹjọ jáde, kò corrupt ìgbà yẹn o. Version kankan ò jẹ́. Ṣé kí mo kàn pé bí ìgbà tó àwọn ilé wọn mú àwọn èèyàn onímúgùn wọn pé dìdìrín gbogbo àwọn táwọn bá sọ̀rọ̀. So sẹ́mo níbi káyọ̀ mi máa wọ pé o ò lè ever fi Bible sọ mí dọmọlẹ́yìn Muhammed, nítorí kíni? Tó bá sọ mi pé wọ́n ń ṣe nǹkan nu Bible, tó sọ pé mi ò ṣe gẹ́gẹ́ bí Kristẹni, màá wá ronú mi pé ǹjẹ́ ká ní nígbà tí Muhammed ò tí ì dáyé ni ẹ mú nǹkan ìjáde fún mi, tó wá sọ pé kí n wò ó, mi ṣe nǹkan báyìí, ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá jẹ́ correct ara mi. Ẹni tí mò ń tẹ̀lé náà màá ṣe máa tẹ̀lé, because ẹnì kankan tí ìdáyé tó ń pè Muhammed, màá kọ́ correct ara mi ni tí wọ́n pè mo wrong lóòótọ́. So ìsídà kí n jọmọ lẹ́yìn Mose tí wọ́n gbófin yẹn fún, àbí kí n jọmọ lẹ́yìn Jésù, ìkànnì méjèèjì. Báwo máa jọmọ lẹ́yìn Muhammed tí wọ́n ti bí? So mo kàn mọ̀ pé àwọn èèyàn gọ̀ọ̀gan o. Now ẹ sọ fún àwọn Adépọ̀jù Adégúnwà tó bá pé wọ́n mọ̀ pé ẹ bá mọ̀ pé wọ́n lè ṣàǹfààní fún ayé yín, ẹ ní pé má lọ máa sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa Bible náà. Bible ló máa ṣàlàyé Quran, Bible ló máa jẹ́ ká mọ̀ pé ṣé Quran yìí right àbò wrong. Èmi ok ní ìsìn tí máa sọ ọmọ lẹ́yìn Jésù méjèèjìlá fún ẹ, ṣé wọ́n tí nǹkan kan sínú Quran ló máa sọ pé mo wrong tó ṣe wà ní Bible tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni, tí Quran sọ̀rọ̀ nípa ẹ̀.
Now nígbà tí èmi ń sọ̀rọ̀ Genesis chapter 22 verse 2, tí wọ́n sọ fún Abrahamu pé mú Isaki ọmọ rẹ tí ìwọ ní ìfẹ́ sí, your beloved son Isaac, lọ fi rúbọ, mo lọ sí orí òkè Moriah kó lọ fi ṣe ẹbọ sísun sẹ́mi Ọlọ́run. Èmi jẹ́ àjẹrí ń bẹ̀ pé wọ́n kọ orúkọ bẹ̀. Ẹ wá dénú Quran 37 láti verse 100, kò sórúkọ ẹnì kankan bẹ̀. Ẹ wá kàn wá, ẹ̀yin kan wá kàn ń sọ pé ẹ ànábì ẹ ó bọ́lọ̀ ń jẹ́, ó bọ́lọ̀ ń ó jẹ́jẹ́ fọlọ́run pé ẹ ó sọ pé tó bá fún mi lọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nínú Quran, nínú Bible gan kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. So kò dẹ̀ sí orúkọ ọmọ tó ní sùúrù nínú Bible, Isaac ni. Oníjàgídíjàgan ọmọ ní Ismaili. So wọ́n wá sọ wípé ọmọ yẹn nínú Quran o, 37 yẹn verse 100 lọ síwájú, wọ́n ní ọmọ yẹn, ìgbà tí bàbá ẹ̀ sọ fún Abraham, sọ fún ọmọ ẹ̀ pé òun lálàá, òun lálàá, òun rí i pé òun dúnbú ẹ.
Ó ní ọmọ mi, kí ló rí sí? Ọmọ ẹ̀ ní ó sọ fún un tí ó ṣe.
Bẹ́ẹ̀ni, nínú Quran.
Nínú Quran, ọmọ mi.
Bàbá ló lálàá ló wá kọ́.
Ẹ wá sọ fún ọmọ ẹ̀, ọmọ ẹ̀gbọ́n jùlọ, ọmọ ẹ̀, ó ti rí sí? Ọmọ náà, bàbá, ntọ́lọ́ba ní kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ ṣe, ṣe pé tọ́mọ ẹ̀ bá ní ẹ má ṣe, kò ní ṣe náà ni. Sọmọ yẹn tó ń pẹ́ bàbá ntọ́lọ́.
Ẹjọ, ṣé Quran, ṣé àwọn èèyàn ló kọ́ ni àbí àbánàbí ló?
Ẹ̀yin náà ẹ máa dájọ́ yẹn fúnra yín. Àwọn
Ṣé ẹjọ ìdúná in tó wà nù ìwé tí wọ́n ṣe tó fi dọ̀rọ̀ ẹ̀wọ̀n ni wọ́n ń sọ yìí o. Gbogbo ohun tó wà bẹ́ẹ̀, wọ́n kàn compare pé ẹjá compare ilé Ẹjá compare ilé, ẹ̀yẹ ẹjá wò báyìí, ẹ̀yin mùsùlùmí ẹjá wò báyìí, ẹ̀yin kìrìsìtẹ́nì ẹjá wò báyìí, in tó wà nù ìwé.
Ara àlàyé tí mò ń kọ́ nìyẹn. Mo sọ pé ká lè mọ̀ pé báyìí nìkan ṣe rí, báwo ni Muhammed ṣe máa sọ nǹkan pa Jésù pé báyìí ló ṣe rí, tó bá yàtọ̀ sí nǹkan tó wà ní Báíbù, ìsọkúsọ ni. Nǹkan tí mo wá mú jáde gẹ́gẹ́ bí àpẹẹrẹ nùwé mi yẹn ni pé ǹjẹ́ tí èmi bá kẹ́nìkan dé nsìn kó sọ wípé president Nàìjíríà ní ọjọ́ 13 oṣù kejì ọdún 1976, president Nàìjíríà kan wà tí wọ́n ń pè ní Abacha, tó jẹ́ wípé wọ́n pa ní ojú ọ̀nà nígbà tó ń lọ sí Dodan Barracks lẹ́kọ̀ọ́, tán wá ní Abacha ló kọ rẹ̀. Ọjọ́ 13 oṣù kejì ọdún 1976 ni wọ́n pa Abacha ló kọ rẹ̀. Mo ní ṣé tí ara lárúbáwá kan bá dé tó bá sọ bẹ́ẹ̀ fún yín, kó sọ fún mi pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fóun, ṣé má gbà pé Ọlọ́run ló sọ? Ìsọkúsọ nìyẹn. Ọlọ́run ó ṣe aṣọ tí ò ṣẹlẹ̀, historical event tó jẹ́ pé gbogbo èèyàn ló mọ̀ wípé Muritala Ramat Muhammed ni wọ́n pa ní ọjọ́ 13 oṣù kejì ọdún 1976 lọ́nà Dodan Barracks nígbà tó ń lọ sọ́fíìsì. So ìwọ tó kọ ìwé yẹn jáde tó sọ fún mi pé Ọlọ́run ló reveal ẹ̀fẹ̀, máa ní irọ́, Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́. Èmi tí mi sọ fún ẹ̀wọ̀n Nàìjíríà, ó ti wà lákọọ́lẹ̀, ọgbọ́n Nàìjíríà ló mọ̀ pé Muritala ni, ìyẹn lè máa tẹ̀lé. So ìwọ tó bá tẹ̀lé ti Abacha náà pa ní ọjọ́ 13 oṣù kejì, nǹkan burúkú ló tẹ̀lé. Ẹ́ so òun ni mo fi ṣe àlàyé yẹn wípé ṣó possible kí Ọlọ́run sọ nǹkan tí àwọn ọmọlẹ́yìn Jésù sọ nípa Jésù, kí ẹnìkan wá sọ pé kò tún rí bẹ́ẹ̀ mọ́? Ṣọlọ́run lè sọ bẹ́ẹ̀? Ẹ́ ṣọlọ́run lè sọ wípé Kádíjà ni ìyá Muhammed, pé kì í ṣe Àmìnà? Tó bá bí pé kí nìdí, kí lọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi? Ah, kí á sọ pé níbo ẹ ẹ níbi mi pé níbo mo ti rí kà.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí níbo lẹ́yìn ti rí ti yín pé Àmìnà ni? Kẹ́ni kẹ́ni wọ́n gbá àdìsí wá fún mi, kẹ́ni àdìsí eléyìí ni kí ló mú yín tẹ̀tẹ̀ ṣe gba àdìsí pé Àmìnà ló bí? Ó yẹ kó ẹni rọ ni, torí tá a bá sọ wípé ọfẹ́ ọmọ ọdún 9 ní ìsìn, ẹ lè ní àjọ yìí fù kìnnìkan ní ìkànnì kìnnìkan ní ìkànnì ò ṣeé gbà. Ẹ so Now Ọmọ yẹn nísìn now, èyí tó bá wù wọ́n lọ́ máa fẹ́ gbà nù Kùránì àti àdìsí, èyí tí ò bá wù wọ́n.
now ọmọ ọdún 9 lóòótọ́. Muhammed dúró ọmọ ọdún 9.
So àwọn èèyàn tèmi yìí, wọ́n mọ̀ ju Abu Huraira, Umaru, Saidi, Aisha, Hafsa, wọ́n mọ̀ Muhammed ju wọn lọ. Àwọn ilé ló máa ń sọ èyí tí ànábì ṣe ń gbà yẹn, èyí tó fi purọ́ mọ́, èyí tó jó òótọ́. Àwọn aláìmọ̀ kan tó kúnnú ayé yìí nísìnyí, àwọn ló mọ̀.
Àwọn Adépọ̀jù, àwọn ọlọ́pọ̀.
Àwọn ló mọ̀. Àní báwo yẹn ṣe gọ̀dé level yẹn mi mọ́, wọ́n ti máa sọ fún yín pé irọ́ nìyẹn, ẹ̀yin náà ti gbà pé irọ́ ni. Then tó bá yẹ pé irọ́ ni, a jẹ́ pé kò sẹ́ni tí ń jẹ́ Muhammed. Irọ́ ni pé ẹnìkan wà tó ń jẹ́ Muhammed. Irọ́ ni pé bàbá kan tó ń bí ń jẹ́ Abdullahi. Irọ́ ni. Irọ́ ni pé bàbá bàbá ẹ̀ Abdulmutalib. Irọ́ ni. Irọ́ ni pé ìyàwó ẹ̀ Aisha. So èmi wá sọ fún yàmi, èmi sọ fún yín sìn pé Khadija ló bí Muhammed. Ṣé tí n bá sọ bẹ́ẹ̀, ṣe lè gbà? Kémi wá sọ fún pé ok, yàtọ̀ sí pọ́lọ́n tiẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ti bí ìṣáná kìí sóògùn. Ṣe bí ọdún 15 ló fi jù lọ? Ṣé tí wọ́n bá fọdún 15 jù yàn lọ, ṣé kò tó bí?
Ó tó bí náà.
Ẹ̀hẹ́, sọ òun nìyẹn. Báwọn náà ṣe máa ń sọ pé Ismail ni Abraham fẹ́ fi rúbọ torí pé òun làkọ́bí. Ní ìwà ẹni tó wà ní Bíbélì ni pé wọ́n ti lé jáde kó lé wọn àti yẹ́ ẹ̀, wọn ò sí lẹ́ngbà tọ́lọ́run ṣèdánwò yẹn fún Abraham táwọn ló ń pè ní Ibrahim. Wọn ò ṣe ìdánwò yẹn fún Ismail tó dẹ̀ ń sọ yìí, kì í ṣe orúkọ ẹ̀sìn Islam. Ismail wà ní Bible. Agari tó bí kò tí kò kì í ṣe pé ó jẹ́ Muslim, kò ṣẹ̀sìn Islam, abọ̀rìṣà ni. Ará Egypt ni, òrìṣà náà ń bọ nílùú tiwọn, tí wọ́n jẹ́ ọmọ ẹrú Abrahamu àti Sarah. So kì í ṣe pé bóyá ó ṣe Islam náà wá fún lórúkọ Islam. Ismail ló ṣe orúkọ Islam, ṣùgbọ́n gbogbo nǹkan ní nǹkan wọ́n kàn sọ di tiwọn. Bọ́n ṣe fẹ́ sọ gbogbo ìlànà ti Kristi àti ti Judaism àti Christianity, wọ́n fẹ́ sọ di pé àwọn làwọn jẹ́ original.
Ẹ̀rí fídíò kan tó ń lọ lọ́nà nísìn tí nínú ṣọ́ọ̀ṣì tó sọ ṣọ́ọ̀ṣì di mọ́ṣáláṣí.
Tó ń pe àdúrà fún yàn, táwọn náà bẹ́ẹ̀ ti tó náà pé yá máa lọ lé àwọn tó ń gbógun tí ọ yóò fò lọ bí ẹyẹ, yóò fò lọ bí ẹyẹ, yóò fò lọ bí ẹyẹ. Ṣe rí, kò jọ èmi lójú bó ṣe kórí nìyẹn, torí nínú àdìsí Buhari àti Muslim number 1917, Ànábì sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ó ní, "You will follow the traditions of those who preceded you exactly until if they enter the whole of them, you will follow them." Ó ní ẹ máa tẹ̀lé ẹ̀kọ́ àwọn tí aṣáájú yín o. You will follow the tradition of those who preceded you exactly. Ọ̀hìn àwọn yẹn wá béèrè pé àwọn wo ló ń sọ? Do you mean the Jews and the Christians? Ó ní àwọn wo mo tún sọ? Àwọn tẹ́ máa tẹ̀lé ìlànà wọn, ẹ̀kọ́ wọn náà nìyẹn. So tẹ́ bá rí tó ń ṣe nǹkan lẹ́nu, kò sí original. Islam is not original. Gbogbo nǹkan tó ń practice is not original, it's counterfeit. That is imitation. Tẹ́ bá lọ ka hadith Bukhari and Muslim kan náà, number 3011, Muhammed tún sọ ní pé kí àwọn ọmọ ẹ̀yìn òun pé ẹ tún tẹ̀lé tradition of the Persians and the Byzantines, ìyẹn àwọn abọ̀rìṣà. Bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lé, ẹ copy àwọn Jew, ẹ copy àwọn Christians, ẹ tún copy àwọn abọ̀rìṣà, Persian, Byzantines.
Ó ní you will imitate them. Nǹkan tó kọ́ bẹ̀ gan ni ọjọ́ tí n bá máa wá, nítorí pé ẹ bá mi impromptu ni màá gbé e wá tí wọ́n kà tá fi àwọn èèyàn báyìí, kì í yẹ pé màá kàn máa sọ lórí wọ́n rí tí wọ́n kọ́ bẹ̀ pé ẹ imitate. So tẹ́ bá rí pé àwọn eléégún àwọn ni, torí pé ààrẹ náà ni gbogbo mẹ́tẹ̀ẹ̀ta náà papọ̀ tó ń pè ní Islam. Kò sí ọ̀kan tó jẹ́ original ní Islam. So gbogbo ló fi jẹ́ pé gbogbo tó fẹ́ hijack lọ́wọ́ àwa Christians nǹkan tá à ń practice, wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ pé àwọn lọ original.
Èyí tẹ́ sọ tí wọ́n nùwé náà pọ̀ jù, àyíwá ni wọ́n ní lẹ́wọ̀n, wọ́n rẹ̀ yín lẹ́wọ̀n.
Ẹ bọ̀, ṣe mọ̀ pé èyí tí mi wá sọ yìí nísìn ṣe àpò yàtọ̀ sí èyí táwọn Adépọ̀jù Adégún wa ń ṣe kiri? Ṣe àpé kì í pé ṣe ni mo dédé sọ pé ẹ̀yìn Kùránì ò dá, ẹ̀kíní kan dá nínú tí ò dá yẹn, lèmi fẹ́ mu tó dá jáde bẹ́ẹ̀, because n tó dá farapamọ́ síbẹ̀, n tó dá tó lè ṣe ọkàn wọn ní rere, tó lè gbà wọ́n là, ó farapamọ́ síbẹ̀. Mọ èṣù dáwọ́ bọ̀ wọ́n lójú báyìí. Bẹ́ẹ̀ sì ni ọkùnrin tí ẹ lẹ́ǹtẹ̀lé Yìí, ọkùnrin tí ẹ lẹ́ǹtẹ̀lé yìí yóò jàre yín, because òun ló sọ nǹkan tí mò ń sọ yìí.
Sátánì bọ́ wọn lójú.
Gbogbo wọn tó ń sọ lẹ́yìn pé ẹ Jésù ẹ̀ jẹ́ nǹkan kan, Jésù jẹ́ nǹkan, ṣé Lárúbá, ṣé ọmọ Israẹli ni Muhammed tó sọ pé àwọn tó bá tẹ̀lé Jésù lọ́lọ́run gbéga, ló máa make wọn superior? Quran 355 ẹ títí dọjọ́ àjíǹde. Ọjọ́ àjíǹde ò tí ì dé o.
Quran 355.
Ẹ ọjọ́ àjíǹde ò tí ì dé o. Ṣé ó wá kọ́ bẹ̀ pọ̀ ọmọ Israẹli ni Muhammed sọ? Ṣé ọmọ Israẹli ni Muhammed tó ń sọ ni? Ẹ tó bá jẹ́ wípé ọ̀rọ̀ ọmọ Israẹli ni, ẹ ní bá lẹ́nu Muhammed, torí ẹ̀yin tèmi, ẹ̀yin ò sọ̀rọ̀ ẹ bọ́, torí pé Jésù wà fún gbogbo ayé, òun ló fà á tí yẹ pé Muhammed náà wọ́n sọ fún lòun náà dẹ̀ wá sọ bọ́, tó pé ẹ̀rọ ẹ̀ ni pé ó pa gbogbo ẹ̀ pọ̀, bó ṣe ń ṣe ti Júù ló ń ṣe ti Kristian, ló ń ṣe ti òrìṣà. Òun ló yẹ pé gbogbo ẹ̀bẹ̀ àdúrà tó máa ń bẹ̀ láyé, ó máa ń bẹ̀bẹ̀ ní ó ní 70 times sí 100 times ló máa ń ṣe ansagàfúlà, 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 kọ́lọ̀ dáríjì, kọ́lọ̀ dáríjì, kọ́lọ̀ dáríjì. Ẹ nínú Hadith Bukhari and Muslim number 2725, 2724, 2725, ibẹ̀ ló wà pé òun máa ń tọrọ ìdáríjì 70 times, 100 times lójúmọ́. Kí sì ní nǹkan tó máa tọrọ ìdáríjì? 2743, ó máa ń bẹ lọ́run pé kó jọ o, kó dáríjì wọn, pé ẹ̀ṣẹ̀ ignorance òun. Ó mọ̀ pé òun ti ṣe àwọn èèyàn lọ́nà gan, ó mislead àwọn èèyàn gan. Ó ní òun máa mọ̀ mọ̀ dẹ́ṣẹ̀, ó lóun máa exaggerate. Àkókò Mẹ́kà àbí náà pẹ̀lú àkókò Mẹ́kà, ṣebí irọ́ ni, ó ga tó báyìí.
Ó tiẹ̀ mọ́ sí ẹ̀ lọ́nà ẹ bọ́dún Quran 33, nígbà tó lọ gba ìyàwó Saidi tó ẹ ti rí ẹ̀mẹ̀ kó mọ̀ tó mọ́ sí yàn lọ́nà nìyẹn o. Ìgbà tó lọ gba ìyàwó Saidi nínú Quran 33 sí 33 33 3350 ni tó sọ wípé òun o ní tóun bá ti ṣe o, tóun bá ti báyìí, tóun bá ti gbá, tóun sáà wo.
37. 3350, Surah Ahzab. Ibẹ̀ ló sọ pé òun ní alàgbàlagbà fún pé òun lè fẹ́ gbogbo àwọn tó tẹ̀lé òun láti ìlú tó mú lẹ́rú náà. Òun lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá òun lóbìnrin, ọmọ ẹ̀gbọ́n ìyá òun lóbìnrin, ọmọ ẹ̀gbọ́n bàbá òun, ọmọ ẹ̀gbọ́n ìyá òun lóbìnrin, ọmọ àbúrò bàbá òun lóbìnrin. Òun ṣáà ní pé òun lè fẹ́ ọmọ family.
Ó wá sọ pé Ó wá sọ pé ìwà yìí
Ẹ̀yin tó kù o. Èmi nìkan ní o, èmi nìkan ní àìdá yẹn wà fún àìdá.
Èmi nìkan mo lè ṣe o.
Àìdá tó pọ̀ mọ́ pa àìdá ni. So, èmi nìkan ní mo lè ṣe àìdá, sọ pé èmi tèmi bá ṣe àìdá lọ́dọ̀ Ọlọ́run ó ti da. Ẹ̀yin ni tẹ́ bá ṣe àìdá, ẹ̀yin ni ẹ wọ̀ ná pẹ̀lú àìdá.
Ṣé ẹ kí
Ọlọ́run tó pàṣẹ àní, Ọlọ́run tó pàṣẹ.
Ṣé wọ́n kọ, ṣé èèyàn ló kọ Kùránì?
Ẹ lè rí ibì kankan nínú wòlíì kankan nínú Báíbù.
Bóòlù wòlíì ó ṣe Bóòlù wòlíì Ọlọ́run ṣe sọ wípé Èmi nìkan lè ṣe kínní, ẹ̀yin yòókù ẹ̀ lè ṣe.
Ẹ lè rí wòlíì kankan tó sọ pé òun yàtọ̀ sí gbogbo èèyàn. Òun lè dáràn tó. Èmi lè dáràn.
Ẹ lọ wo inú Báíbù, Kùránì ló wà.
Ẹ tún
Kùránì 3350.
Èyí tẹ́ ẹ tún sọ yìí, nígbà tó gbàyàwó, I mean, tó gbàyàwó Saheed, Quran 33:37, ẹ ó ní pé ẹni tí wọ́n ṣojú rere fún Saheed, tí Ọlọ́run náà ṣojú rere fún, kí lè tí ó wá ń sọ pé kó di ìyàwó ẹ̀ mú? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún o. Kí lè tó sọ pé kó di ìyàwó ẹ̀ mú, kó di ìyàwó ẹ̀ mú? Ẹni tẹ́ pé àwa Ọlọ́run ń tó fi pamọ́ sínú ọkàn ẹ̀ á bẹ̀ hù jáde. Ẹ àwa fẹ́ fún ẹ láàyè, wọ́n free, wọ́n free láti ṣe ẹ pé so tí Saheed bá ti ní ìdíyàwó ẹ̀ mọ́ àti fi fún wọn ẹ so kí wọ́n fẹ́ ẹ. Wọ́n wá ní nítorí kó má bàa sí ìdíwọ́ ìdènà fún àwọn bàbá láti máa fẹ́ ìyàwó adopted sons wọn. Tẹ́ bá lọ dé verse 53 yẹ, wọ́n wá sọ wípé wọ́n ní nígbà tí ànábì wá gba ìyàwó ọmọ yẹn tán, ṣẹ́rí nínú hadith lẹ́ẹ̀tì rí ní tó ṣẹlẹ̀, ó wá ń da álẹ̀ fáwọn èèyàn, ó ń ṣe fún wọn lóúnjẹ.
Ó ń dansia fún wọn.
Ó ń dansia, ó ń dansia. Yẹn wà nínú hadith Bukhari Muslim number 2413. Now ibi tó ti ń dansia fún wọn yẹn, ibẹ̀ làwọn yẹn wá ń tẹnu bọlẹ̀ yá, ṣé n tànàbí wa ṣe ìdá, ṣé n tànàbí wa ṣe ìdá ní ànábì kan tó lọ́nú ẹ̀mí ni nígbà tó gbé ayàdé ní ìyẹn ló wà nù Quran 33 verse 53 ní tó bí ìyẹn nìyẹn o. Ló wà sọ pé, "Ah, ẹ̀yin èèyàn ẹ̀, tí ànábì ò bá pè yín kẹ́ wá sílé rẹ̀, ẹ má lọ o. Tó bá pè yín lọ ilé rẹ̀ nìkan pé kẹ́ wá jẹun ní kẹ́ tó lọ o. Tẹ́ bá dẹ̀ ti jẹun tán, tẹ́ bá ti jẹun tán, ẹ má jókòó máa sọ̀rọ̀ o, torí pé bẹ́ẹ̀ ṣe ń jókòó sọ̀rọ̀, ẹ ní ànábì mi lára, ojú sì máa ń ti ànábì mi. Ànábì mi ò ní fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ò bá a sọ, èmi àlà àlàǹgbẹ̀nu olóńgbẹ̀nu."
Ẹ̀yin mùsùlùmí, ọwọ́ bẹ ẹ̀pọ̀n yín lónìí, mo ti gbọ́kọ̀ ya yín wá.
Pé ah, èmi ò bá a sọ nítorí pé òun lójú ń ti ojú ò ti èmi Ọlọ́run láti sọ fún yín o, ẹ máa lọ ilé yẹn kó àǹgára yín jẹ́jẹ́ wá rí n gbọ́dọ̀ rí ẹnìkan tí ó fẹ́ ìyàwó ànábì mi ò tó ń bá kú tán. Òun ló lè fẹ́ ìyàwó anybody yín. Bó bá náwó sí ìyàwó ẹ̀ tó lóhùn, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ni, Kúránì sọ. Bẹ́ẹ̀ni, Kúránì sọ.
Ẹ̀ so ṣùgbọ́n tó ń bá kú, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fẹ́ ìyàwó rẹ̀ lẹ́yìn òun. Ó bá gba message. Ṣe rí pé ṣe rí ẹmọ̀ kan táwọn pípì ṣe ń ja ìjà kó akátá, Tó máa pa gbogbo wa lẹ́nu mọ́, gbogbo àwọn tó bá mọ òtítọ́ tó fẹ́ jẹ́ tó pé wọ́n ṣàfẹ́ máa dáwọ́ bo kí ni mọ́lẹ̀ ẹnu náà máa fi tún ìwé yẹn ṣe pé ah, ìwé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹdún ta ló sọ fún wọn pé gbogbo nǹkan tó wà ní Báíbù, angel kan ló wá ń sọ message fún èèyàn náà fi sọ? Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹnìkan péré ló sọ fún yín pé angel ló ń sọ nǹkan fóun, àtọ̀rọ̀ ta rẹ̀ àti ìṣekúṣe rẹ̀ àti ìfẹ́kúfẹ́ rẹ̀ àti èyí tó jẹ́ ti Bíbélì àti èyí tó jẹ́ ìtàn àròsọ àti àgbékalẹ̀ formula tó sọ pé ó máa exaggerate. Ẹ ọ̀pọ̀ nǹkan ló máa ń sọ tí ò possible.
Ó fúnra ẹ̀ tó sọ pé ó máa sọ ẹja.
Àní nǹkan tó ń tọrọ ìdáríjì ẹ̀ nìyẹn náà nínú Hadith Bukhari Muslim number 2743. Ó ní kọ́ lọ́n dáríjì kó máa exaggerate. Ṣé exaggeration kan ní kẹ́ máa sọ pé Ọlọ́run hate kéèyàn máa, Ọlọ́run hate kéèyàn máa yán, ṣùgbọ́n Ọlọ́run like kéèyàn máa sín chíì ìyẹn lọ́lọ́run like chíì. Ṣùgbọ́n ẹni tó yán yẹn, èṣù ni o, èṣù ló ń jẹ́ kéèyàn máa yán o. So kó try as much as possible kó má máa yán. Like òun mind kéèyàn máa sín.